Irọ́ pọ̀, ọba arọ́ tún ti parọ́, ó parọ́ mi ìlú rọ̀ yẹn rí láyé mi. Anyway.
Àmọ́ òyìnbó sọ pressure ti wà, ń bá sọ Yorùbá. Ẹ wo gbogbo nǹkan ṣẹlẹ̀ ń lu yìí, pressure ti wà.
Yé parọ́ mọ́ òpùrọ̀ ayé.
Eré yín ti yí, ẹ ti sí èrè.
Ìfẹ́ òdodo, ẹ fọkàn yín balẹ̀.
Lord Sky on the beat.
Èmi ò mọ bí Nigerian government ṣe rí o nígbà míì, àbí Nigerian police, ṣé Nigerian police ṣẹ́yìn ti rí rí lájọ tẹ̀tí ẹ̀yin ọmọ Nàìjíríà?
Continue.
Ah, wọ́n wá ń lálàṣẹ nítorí owó wíwọ́n epo àbí tá ìrówó rà, wíwọ́n epo àbí tá ìrówó rà. Wọ́n wá lálàṣẹ torí owó. Owó èlò èlò lowó? Kí máa rìn lásán, kí máa rìn, kí máa ní pé mo tiẹ̀ ń rìn, pé kó má sówó lọ́wọ́ mi rárá ló ń bọ̀, kó má sí owó lọ́wọ́ mi rárá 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 o. Èmi bí mo ṣe kéré tó yìí, kí má ní owó lọ́wọ́ rárá rárá, màá yìí kó ó kéré jù wo €200 lérè, €200, €200, kó má sì kọ́ bọ̀ lọ́wọ́ mi rárá, kó má sì kọ́ bọ̀. Màá yìí ní more than, màá yìí ó kéré jù, màá yìí ní bíi €5,000 lápò, kó má sí owó lọ́wọ́ mi rárá rárá ni. Omi ò ṣeré o, kò ṣeré o. Kó má sí owó lọ́wọ́ mi, 200 wo, 200 àti 50 50 nukura ni. Kó má sọ owó lọ́wọ́ mi, màá yìí kó 200, €200, €200, àbí kéré, €200 sójú ẹ̀fọ́. Màá yìí kó bí i €5,000, màá yìí kó dání. Wọ́n á ní pé wọ́n nídìí owó, wọ́n wá ń lálàṣẹ nítorí owó. Kó má sọ lọ́wọ́ mi yẹn pé mo kò tẹ̀ máa fi sí àpò pé in case mo fẹ́ sáré ra nǹkan àbí bóyá ìdágìrì owó kan bá mi, kàkà tí máa fi fún ẹ náírà tí mo lè kó dọ́là dání. Béèrè lọ́wọ́ àwọn tó pàdé mi pé kó má jẹ́ sówó lọ́wọ́ mi rárá, màá tẹ̀ fún ẹ dọ́là àbí kí n jẹ́ fún ẹ ní pé kò tẹ̀ sówó lọ́wọ́ mi, pé mi ò ní náírà lọ. Òkè fẹ́ pé o tẹ̀ wá dúró òkè wá gbà ká tó wá sọ bàbá ìyàwó mi àbí ìyá ìyàwó mi àbí ìyàwó mi gangan. Àwọn alálàṣẹ torí wọn ń wówó kiri pé ẹjẹ ṣàánú wà, ẹ wá fowó bò wá láṣìírí. Wíwọ́n epo àbí táyà rówó rà fálà. Network ló ń ṣe wèrè o, network mi ló ń ṣe wèrè, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé wíwọ́n epo àbí táyà rówó rà, bí n bá tiẹ̀ lówó lọ́wọ́, ṣé ìyàwó mi náà tiẹ̀ wá lówó ọkọ̀ lọ́wọ́ láti sọ pé ó fẹ́ fi ra ẹ ọ fẹ́ fọ ọ fẹ́ fi ṣe nǹkan tó lọ́ fẹ́ fi ṣe? Irọ́ ló ń pa. Ẹ mọ́ tó fẹ́ fowó ṣe. Ìyàwó mi náà fẹ́ lọ ra nǹkan àti màmá ìyàwó mi. Àmírù wa ní wọ́n dẹ̀ náà nídìí cash. Àmírù wa sọ pé àwọn ń bọ̀, àwọn fẹ́ lọ gba cash lẹ́nu ẹ lọ́dọ̀ àwọn ní POS àbí lẹ́nu lọ́dọ̀ àwọn ní POS. Ìyàwó mi lọ gba owó tó fẹ́ lò fún ní ohun tóun náà fẹ́ lò. Bàbá ìyàwó mi náà dẹ̀ lọ gba owó tó fẹ́ kó fàlàjà tó fẹ́ fi ra nǹkan. Kí ìbínú Ọlọ́run máa bá ẹni tó bá parọ́, kò ń sowó ọlọ́pàá kó bọ́ta kó bọ́ kẹ́ni tó sọ bẹ́ẹ̀ kó sọ pé kí ìbínú Ọlọ́run bá òun tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo message tó pàṣẹ fún yín, irọ́ ló pa. Fàlànà tó láì alálìka síbi yìí.
Ah, Ọlọ́run kó ṣàánú wa o. Ọlọ́run má jẹ́ kí a fi ọmọ fún ẹni tí ó padà wá kó mọ̀lẹ́bí wa sí àdánwò. Ẹ dákun, nígbà tá à ń sọ fún ọkùnrin yìí pé ọkọ ọmọ ẹ̀, gbogbo tó ń ṣe yìí yóò padà lẹ́yìn. Ẹ wá wo bó ṣe kó àwọn àna ẹ̀ sí wàhálà níwájú station làjàlá wà yìí o, iwájú sontu ẹ̀rí ìyá ìyàwó ẹ̀. Ah, Saheed Shittu, bó ṣe ń ṣe àwọn àna ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ ọ̀nà, báwọn ọmọ ṣe máa ṣèwọ náà nìyẹn o, báwọn ọmọ ṣe máa ṣe é nìyẹn. Ọ̀ la ilaha illallah. Ọ̀ ẹ bó ṣe ń ṣe Kàfáyá, ẹ bó ṣe ń ṣe Kàfáyá. Láti Tọ́kì ohun yẹn wá lé wá jìyà wá jọ wọn. Ọ̀ la ilaha illallah. Ẹ wo Àjàlá bó ṣe wá mú wá ń ṣe jálajàla, Àjàlá ń ṣe jálajàla, Kàfáyá ń ṣe kábàkàbà, ìyá ìyàwó náà ń ṣe yálà yàlá níwájú station. Owó ni Kàfáyá ń káàkiri yẹn, owó ló ń káàkiri yẹn, tó ń wá owó kiri ẹ́, tó ń wá owó kiri láti fi settle. Ẹwà Àjàlá náà bó ṣe ń kówó kiri, bó ṣe ń kówó kiri láti fi settle ara pé báwo lẹ́jọ́ yóò ṣe ní dé kóòtù. Ẹwà Àjàlá, ẹwà Àjàlá bó ṣe ń kówó kiri. La ilaha illallah, la ilaha. Ẹwọ yẹn ń kówó kiri bí àfi bí agbèrò. Báwọn ọmọ tó ń gbowó ta, bí ẹni tó ń gbowó ta tó máa lọ kó fáwọn ọ̀gá wọn nínú ilé pé bá ń gbowó mi ò bá. Ẹ̀wọ̀n tí odindi ìmọ̀ọ́mù wa sọ rẹ̀ ẹ̀dá nítorí àti jẹ àti mu.
Nígbà tó dẹ̀ ń sọ fún pé ẹni ẹ wo yẹn ń kówó kiri, ẹ wo yẹn ń kówó kiri lẹ́gbẹ̀ẹ́ títì. Nígbà tó ń sọ fún pé ẹni tó fọmọ fún yìí máa padà ṣàkóbá fún ẹ, ó máa padà ṣàkóbá fún ẹ, ó wá bọ́ tá ń sìn, ó ń pariwo pé ẹ wò, ẹ wọ́n lẹ́gbẹ̀ẹ́ títì la ẹ wo gbogbo mọ̀lẹ́bí. Àwa rí mọ̀lẹ́bí Saheed kan láàrin wọn. Ẹ ká má rí mọ̀lẹ́bí Saheed kan báyìí láàrin wọn. Ẹ wò, ìyá ìyàwó àti Kàfáyá, wọ́n ti padà sínú station nìyẹn o. Fún wọn tó wá ń béèrè wípé ọ̀kan lọmọ, ṣé ohun tó ṣe yìí dá kó dábàá yìí, mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ ní wípé tùdínú kàmántùdánù, ihun tí òun náà ṣe fún mi lòun náà jèrè ẹ̀ yìí. Lọ́jọ́ kìíní àná tó ń gbé fọ́tò àwọn àna tèmi, ẹ ti rí bó ṣe gbé fọ́tò àwọn àna mi àti ìyàwó mi àti bó ṣe ṣe mí lórí péèjì ẹ̀ lélẹ́yìí o. Ẹ rí pé kílẹ̀ ọ̀ṣọ́ olú ẹ̀ orí ẹ̀ lélẹ́yìí. Mo pe àna ẹ̀, mo pe Àjàlá. Ihun tèmi àtàjà Àjàlá tó sọ, ó tún lọ gbé fọ́tò mi, fọ́tò àwọn àna mi, ó gbé sórí voice mi àtàjàlá. Ẹ máa rí òun lẹ máa rí nsìn. Ẹ máa rí.
Ọ̀rọ̀ kan ni mo fẹ́ sáré bá yín sọ torí tọlọ́run.
Ok, mo ń gbọ́.
Àmọ́ ti pè yín jọ́ kan rí, ọjọ́ yẹn lẹ́ ń gbéra sí ẹ̀ ń gbéra ẹ̀ ájì, ẹni ẹ̀ wà níwájú àwọn immigration jọ yẹn.
Tó wà tí mo tún gbọ́rọ̀ fún léèrè pé ẹ máa sọ̀rọ̀ yín, máa sọ̀rọ̀ yín.
Sọ̀rọ̀ nǹkan tí mo torí ẹ̀ Tẹ́lẹ̀ kan tí mo torí ẹ̀ pè yín ni pé gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media, mo kí gbogbo ẹlẹ́yìn náà ń rí.
Ẹ máa sọ̀rọ̀ yín. Mo rí ẹ̀mọ́ mi ò fọ́lù ẹ̀ torí ó ti kó ní dáwà kan gbọ́dọ̀ púrọ́tà ẹ̀.
Ok.
Ṣé rìn kí n máa ní pé mo tiẹ̀ rìn pé kó má sówó lọ́wọ́ mi rárá ló ń bọ̀, kó má sí owó lọ́wọ́ mi rárá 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 rárá.
When I look at you, one would think you are mature, but your brain is like that of a fowl.
Rárá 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 o, èmi bí mo ṣe kéré tó yìí, kí n má ní owó lọ́wọ́ rárá rárá, màá yìí kó ó kéré jù wo €200 lérè, €200, €200, kó má sì kọ́ bọ̀ lọ́wọ́ mi rárá, kó má sì kọ́ bọ̀, màá yìí ní more than, màá yìí ó kéré jù, màá yìí ní bóyá bíi €5,000 lápò, kó má.
Mo ṣe bẹ́ẹ̀ ní làákàyè ni ọmọ ọpọlọ yín ti gbẹ, ọpọlọ yín ti dúdú, ẹ kọ́kọ́ là lásán ni kò tẹ̀ sí kan empty jacket lórí yín.
Eré yín ti yí, ẹ ti ṣí èrè.
Lord Sky on the beat.
Sí owó lọ́wọ́ mi rárá rárá ni omi ò ṣeré o, kò ṣeré o, kó má sí owó lọ́wọ́ mi, 200 wo 200 àti 50 50 nùkúrá ni, kó má sọ owó lọ́wọ́ mi, máa kó 200, €200, €200, àbí kéré €200 sójú ẹ̀fọ́, máa kó bí i €5,000, máa kó dání.
Lord Sky on the beat.
Do me a favor, please. Get out of here. Get out of here, man. Shit, I'm saying.
Wọ́n á ní pé wọ́n nídìí owó, wọ́n wá ń lálàṣẹ nítorí owó, kó má sọ lọ́wọ́ mi yẹn pé mo kò tẹ̀ máa fi sí àpò pé in case mo fẹ́ sáré ra nǹkan àbí bóyá ìdágìrì owó kan bá mi, kàkà tí máa fi fún ẹ náírà tí mo lè kó dọ́là dání béèrè lọ́wọ́.
Lord Sky on the beat.
Olórí burúkú ni ọ.
Yeah, you for talk am since now.
Àwọn tó pàdé mi pé kó má tẹ̀ sówó lọ́wọ́ mi rárá, máa tẹ̀ fún ẹ dọ́là àbí kí n tẹ̀ fún ẹ ní pé kò tẹ̀ sówó lọ́wọ́ mi, pé mi ò ní náírà lọ, òkè fẹ́ pé o tẹ̀ wá dúró òkè àgbà ká tó wá sọ bàbá ìyàwó mi àbí ìyá ìyàwó mi àbí ìyàwó mi gangan, àwọn ńlá làṣẹ torí wọn ń wó kiri pé ẹjọ ṣàánú wa, ẹ wá fowó bò wá láṣìírí.
Ọlọ́run kó ṣàánú wa o. Ọlọ́run má jẹ́ kí a fi ọmọ fún ẹni tí ó padà wá kó mọ̀lẹ́bí wa sí àdánwò. Ẹ dákun, nígbà tá à ń sọ fún ọkùnrin yìí pé ọkọ ọmọ ẹ̀, gbogbo tó ń ṣe yìí yóò padà lẹ́yìn. Ẹ wá wo bó ṣe kó àwọn àna ẹ̀ sí wàhálà níwájú station làjàlá wà yìí o, iwájú sontu ẹ̀rí ìyá ìyàwó ẹ̀. Ah, Saheed Shittu, bó ṣe ń ṣe àwọn àna ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ ọ̀nà, báwọn ọmọ ṣe máa ṣèwọ náà nìyẹn o, báwọn ọmọ ṣe máa ṣe é nìyẹn. Ọ̀ la ilaha illallah. Ọ̀ ẹ bó ṣe ń ṣe Kàfáyá, ẹ bó ṣe ń ṣe Kàfáyá. Láti Tọ́kì ohun yẹn wá lé wá jìyà wá dán wọn. Ọ̀ la ilaha illallah. Ẹ wo Àjàlá bó ṣe wá mú wá ń ṣe jálajàla, Àjàlá ń ṣe jálajàla, Kàfáyá ń ṣe kábàkàbà, ìyá ìyàwó náà ń ṣe yálà yàlá níwájú station. Owó ni Kàfáyá ń káàkiri yẹn, owó ló ń káàkiri tó ń wá owó kiri, ẹ tó ń wá owó kiri láti fi settle. Ẹwà Àjàlá náà bó ṣe ń kówó kiri, bó ṣe ń kówó kiri láti fi settle ara pé báwo lẹ́jọ́ yóò ṣe ní dé kóòtù.
Ẹ wọ Àjàlá, ẹ wọ Àjàlá bó ṣe ń kówó kiri. La ilaha illallah, la ilaha. Ẹ wo yẹn kówó kiri bí àfi bí agbèrò. Báwọn ọmọ tó ń gbowó ta, bí ẹni tó ń gbowó ta ọ̀la tó máa lọ kó fáwọn ọ̀gá wọn nínú ilé pé bá ń gbowó mi ò bá ẹ̀wọ̀n tí odindi ìmọ̀ọ́mù wa sọ rẹ̀ ẹ̀dá nítorí àti jẹ àti mu. Nígbà tó dẹ̀ ń sọ fún pé ẹni ẹ̀wọ̀n yẹn ń kówó kiri, ẹ̀wọ̀n yẹn ń kówó kiri lẹ́gbẹ̀ẹ́ títì. Nígbà tó ń sọ fún pé ẹni tó fọmọ fún yìí máa padà ṣàkóbá fún ẹ, ó máa padà ṣàkóbá fún ẹ, ó wá bọ́ta ń sìn, ó ń pariwo pé ẹwù wọn lẹ́gbẹ̀ẹ́ títì. La ẹ gbogbo mọ̀lẹ́bí, àwárí mọ̀lẹ́bí Saheed kan láàrin wọn. Ẹ ká má rí mọ̀lẹ́bí Saheed kan báyìí láàrin wọn. Ẹ wò yá ìyàwó àti Kàfáyá, wọ́n ti ń padà sínú station nìyẹn o.